Làbúbù láburú, Ọlọ́run má jẹ́ a rí láburú o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo ní ká jọ gbéyẹ̀wò lónìí? Láburú ni o. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti wò Láburú, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí ẹ̀yin tèmi. Ẹ Láburú, tẹ bá fẹ́ rí Láburú apá kejì wò, ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí. Ọpẹ́yẹmí máa ṣe kí ni? Ọpẹ́yẹmí máa tẹ̀ sí ní tí wọ́n bá ti ń ṣàfihàn. Ǹjẹ́ Láburú tiẹ̀ wà ní apá kejì àbí kò ní apá kejì? Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní Láburú. Ṣé ẹ rí Àníkẹ́ Àmì nínú eré àgbéléwò yìí? Ó ṣe díẹ̀ káàtó. Ìwà tó wù, ìwà yẹn burú jáì. Àmọ́ kí n tó wá dive in, ẹ̀yin tèmi, ẹ jẹ́ a sáré dárúkọ àwọn òṣèré tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Jíire Ògúnlẹ́yẹ, Àrínájà fúnra rẹ̀. Tẹ́ bá ń gbọ́ "ẹ fà mí mábẹ́, ẹ fà mí mọ́ra", Àrínájà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àníkẹ́ Àmì àti Michelle Ọ̀nàmádé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tèmi. A gbóṣùbà fún wọn torí wípé gbogbo náà lọ ṣiṣẹ́ takuntakun nínú eré àgbéléwò yìí. Ṣé rí Láburú jẹ́ eré àgbéléwò tó jẹ́ pé mi ò tiẹ̀ lérò wípé ibi tí wọ́n máa wà wá gúnlẹ̀ sí nìyẹn. Àmọ́ ìgbà tó ti ń kọ́kọ́ fún ẹyẹ ní oúnjẹ láti bẹ̀rẹ̀ yẹn, Jíire Ògúnlẹ́yẹ tó ń fún ẹyẹ ní oúnjẹ, mo kọ́kọ́ gbà á, kí ló ń ṣẹlẹ̀ kí wọ́n dẹ̀ máa, ó ṣáà deep deep inú ẹ̀ pé ó ṣà ń fẹ́ ẹyẹ lóúnjẹ, owó tó yẹ kó fi wọ mọ́tò ó fi fún ẹyẹ lóúnjẹ. Ǹjẹ́ eléyìí jẹ́ nǹkan tí ó ṣe é ṣe ní ojú ayé pé kí èèyàn máa rí ire gbà ń bẹ̀? Ó ṣe é ṣe, ẹ̀yin tèmi, torí pé àti rírí náà ni òun la ṣe sọ pé ó ṣe é ṣe. Ẹ jẹ́ wá mú ọ̀rọ̀ lọ sórí ìyàwó ilé yẹn, Àníkẹ́ Àmì Jíire, ìyàwó Jíire Ògúnlẹ́yẹ nínú eré àgbéléwò yìí. Ṣé ẹ rí ìyàwó yẹn? Ó kò, ó tọ́nà tí èèyàn bá ní kí èèyàn wo rẹ̀ pé tí èèyàn bá wà ní situation yẹn, ó ṣe é ṣe kí èèyàn máa rò pé àbó dọ́gbọ́n sí ni àbí báwo. Torí owó tí ó ní tẹ́lẹ̀, ó kọ́ ṣàdédé dé lẹ́ẹ̀kan náà. Ìyàwó á máa rò kò sí ni, á máa rò. But bó ṣe wá ń rò, kò yẹ kó máa wá tẹnumọ́ lójú ọkọ pé ó ṣògùn owó ni, ó wùwà wèrè ni, ó ṣe kíní kan ni, wọ́n kọ́ gbowó. Ó tiẹ̀ lè jẹ́ wípé ó ń gbé ẹ lára, ó ń gbé ẹ nínú, ó kọ́kọ́ sọ lálákọ̀ọ́kọ́, ó yẹ kó fi mọ́ ń bẹ̀ ni. Kò yẹ kó máa wá ṣe é, kó máa tẹnumọ́, kó máa wá mọ́ ọmọ kúrò, kó ní òun ló ń ṣe ọmọ. Ìyẹn ṣé ó ṣe é ṣe ṣá? Bó ṣe bí ọkọ náà ṣe sọ pé wọ́n gbówó wá fún òun, kíní yẹn wà strange lóòótọ́. Ó kọ́ dédé gbówó wá fún ẹ láìṣe pé wọ́n ní òun ṣiṣẹ́ fún wọn àbí nǹkan kan. Ó tó kí èèyàn rò tá bá ní ká wò ó. Ó wá yẹ kí ìyàwó kó ṣe sùúrù, kó fi ọgbọ́n sí i. Ó yé yín, ó yẹ kó fọgbọ́n sí i, kò yẹ kó máa confront ọkọ ẹ̀ ní gbogbo ìgbà bẹ́ẹ̀ yẹn. In fact, nígbà tí ọ̀rọ̀ tí wá níyanjú báyìí, ṣé ọkọ yẹn, ṣé ìfẹ́ tí ọkọ ẹ̀ ní sí, ǹjẹ́ ó máa dàbí ti tẹ́lẹ̀ mọ́ ṣá? Ẹ̀yin tèmi, èmi rò, èmi doubt ẹ o. Mi ì lérò wípé ọkọ yẹn máa nífẹ̀ẹ́ bí ti tẹ́lẹ̀ mọ́ torí wípé ọkọ á máa wò pé fún ìwọ tó lè trust mi, tèmi dẹ̀ trust ẹ, ìwọ ò lè trust mi. Tí ìfẹ́ yẹn bá jẹ́ 90%, ó ṣe é ṣe kó ti já wá sí 50%. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Torí nǹkan tí ó fi kan ọkọ ẹ̀, ó jẹ́ nǹkan tó lágbára. Ó jẹ́ nǹkan tó lágbára. Ọ̀tọ̀ ní kékeré yẹn tí ẹ sọ pé bóyá ó ń kóbìnrin àbí nǹkan kan. Ó lè má kóbìnrin, but tó yẹn bá ní ó ń kóbìnrin àbí ìyẹn tún sì ó ṣe níwọ̀nba ju kó wá sọ wípé ọkọ ẹ̀ ṣe ìwúre àbí ògùn owó lọ. Ṣé ìwúre ni mo pè é? Ẹ má bínú. Àwúre ògùn owó àbí bákan ṣá. Wọ́n ṣà sọ fún wa pé kò sí nǹkan tó ń jẹ́ ògùn owó, ajo owó ló wà. Ẹni tí ó bá níṣẹ́ tó ń ṣe kò lè ṣe kí ni ògùn owó lè jẹ́ fún un torí pé kí ló fẹ́ máa tà? Gẹ́gẹ́ bó ṣe sọ pé wọ́n máa ń gbówó wá. Àwọn kan wà tó jẹ́ pé ìtọ́ máa ń ṣe fún wọn gbówó wá ni. Tó bá dẹ̀ gbówó wá fún ẹ kò sí, ó máa dínkù nínú ọjọ́ orí ẹ̀. Ọjọ́ orí yẹn tí ó dínkù yẹn, òun ló máa lọ fi ṣiṣẹ́ fún àwọn tí wọ́n bá tún nídìí owó. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ṣé ẹ rí ilé ayé yìí, a máa kẹsàn-án ká tó lọ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Àmọ́ ìyẹn kọ́ là bá wá. Láburú leléyìí, eré Láburú yìí. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ gbádùn ẹ fẹ́ ẹ̀yin tí ẹ ti wò, ẹ̀yin tí ẹ bá ti wò lẹ́ẹ̀kan sí ẹ lọ sí orí Jíire Ògúnlẹ́yẹ TV. Níbẹ̀ lẹ ti máa rí Láburú wò, Láburú làbúbù. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ torí tó bá gùn jù báyìí lọ kò ní ṣe kí ni, kò ní make sense. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jọ̀wọ́ ẹ bá mi fẹ́ràn fọ́nrán ìkẹ́ tó máa lọ. Ẹ ṣé eré àgbéléwò yìí wá ní apá kejì? Rárá, kò ní apá kejì. Ẹ máa rí wípé wọ́n ti yanjú ọ̀rọ̀, pásítọ̀ ti gbàdúrà. Àmọ́ ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ká sùn lé o. Ǹjẹ́ pásítọ̀ tó ń sọ pé orí kíní kan verse kíní kan 14 16 kíní kan. Èmi ò rò pé ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn lójú ayé. Ẹ má jẹ́ a sùn lé o. Ẹ má jẹ́ a sùn lé o. Because báwọn eléré àgbéléwò ṣe máa ń ṣe nígbà mìíràn tó máa ń ní pé Jésù kíní ẹ dẹ̀ disappear. Na so e dey be. Na so e be for real life. Ah, ẹ wo, ẹ má jẹ́ a sùn lé o. Ẹ̀yin tèmi, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ mí, èmi á sọ pé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rò ní abala Rán sí yẹn comment section. Mo fẹ́ràn láti máa gbọ́ láti apá ọ̀dọ̀ tiyín náà. Èmi á sọ pé ibi tẹ́tí ń rọra dítà kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré. Gbogbo wa báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Yín Tọ́pẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ire o, ó dàbọ̀.